Èèyàn bá wọṣọ dúdú ńlẹ̀ Yorùbá, wọn ní ọ̀fọ̀ ọ̀sẹ̀ abiyamọ ọmọ kú ọ̀rọ̀ ọmọ o. Ọ̀fọ̀ kan lọ́sẹ̀ tí mo fi wọṣọ dúdú yìí, mo tún dé fìlà dúdú, mo tẹ̀pá òjé dúdú, bàtà dúdú mo wọ̀, mo fi gò dúdú ojú. Ee, ọjà lulẹ̀ gbìn. Ìyá tó bí Sunday Igboho fàyè lẹ̀ o. Èé ṣe tí mo fi ń sunkún bí ẹni pọ́mọdé nìyá yìí? Kì í sọmọdé. Níjọ́ tí mo ti mọ̀ ìyá, ìyá bá mi sọ̀rọ̀ one in one, kò tí ì tó sùn kan báyìí. Lẹ́yìn tí mo parí ètò tí mo ṣe fún Sunday Igboho, ìyá wa bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún mi. Àwọn òbí ẹ ó jèrè ẹ o. Kò ṣe mo dúpẹ́ òkú ọ mi o. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ó ní gbogbo bó ṣe ń sọ̀rọ̀ lórí rédíò mọ̀ ń gbọ́. Ó ní wọn náà ò ní rákòbá. Ó ní ò ní rí wàhálà láyé rẹ̀. Mo ní mọ̀mọ́ ẹ fọkàn yín balẹ̀ wà mọ́ kàdára láwọ̀ wá kàǹkàdì. Ọlọ́run fi Sunday pamọ́ fún kẹ́mi rẹ̀ ó lè bá a gùn ni. Mo ní lẹ́yìn kété ni bí ìṣẹ̀lẹ̀ aburú kan ò sì ní ṣẹlẹ̀ sí. Lẹ́yìn èyí nìyá sọ pé n ó gbé àwọn nǹkan tẹ́nu oúnjẹ ránṣẹ́ sí ọkọ bá ń gbé fún ìyàwó ẹ. Ẹ gbọ́ bí a sọ̀rọ̀ dé epo, èlùbọ́, iṣu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyá tó wà ní condition tó wà tágbà dé, tọmọ ẹ̀ ní problem, ó tún rántí pé òun ó tún tọrẹ. Àbọ̀ bá kọwọ́ kan yùn, ọba tó ní mí ọba ń forí ẹ̀ṣẹ̀ jìyà yìí. Ọlọ́run ọba ń tẹ̀yà yìí sáfẹ́fẹ́ rẹ̀. Àìmọ̀ ń rìn kórí ọmọ mi. Ó ti wulẹ̀ kéèyàn wà láyé tó ìjọ kéèyàn tẹ ìrà mọ́lẹ̀. Ìyá tó bí Sunday Igboho, ìyá ti kúrò lórí ilẹ̀ ayé, a sì pa fáìlì rẹ̀ dé wájú Ọlọ́run. Condition wo ni Sunday ọ̀ wà? Níjọ́ mò ń ṣètò tí mo dàbí aláṣejù ní tí mo sọ wípé ẹjẹ́ wọ́nà bí Sunday ó tiẹ̀ kọ́kọ́ ṣe wálé náà. Gbogbo ẹjọ́ tẹ̀ ń pẹ́ dá ń kóòtù ó kówó fún Sunday, ẹ tiẹ̀ kọ́kọ́ gbẹ̀yìn ẹgbẹ́ kan. Lóòótọ́ ìjọba dá láre, ààrẹ kí ni ìjọba dá? Ààrẹ máa bọ̀ wálé wá gbẹ̀tọ́ ẹ. Wọ́n fẹ́ dọ́gbọ́n tàn wálé 2 billion. Ṣe gbọ́rú ẹ̀ rí? Máa bọ̀ wá gbà ó. Gbọ́ ẹ rí ibi téèyàn ti gbowó tán tó yẹ pé ọlọ́pàá ó ti dúró lẹ́nu olóró. Káwọn tiẹ̀ tó débi tí ó ti gbowó òun ó ti palẹ̀ rẹ̀ mọ́. Kò kúkú sẹ̀ kò fàdíyà. Sunday ọ̀sán bàǹtà wo kò báyàwó ọ̀rẹ́ ẹ̀ sùn. Kò pààyàn, kò ṣe business dáràn. Ìjà Yorùbá ní ń gbè. Ọwádìí máa jó lọ mọ̀ ń wẹ̀yìn rẹ̀. Ẹ̀rí Yorùbá báyìí bí ìyá rẹ̀ ló kù. Ìyá tó ṣe pé ó ní date tó oúnjẹ máa wọnú account ẹ̀. Account bíi méjì ní Sunday ti set owó oúnjẹ ìyá yìí sí, tó yẹ pé ó sùn ó jí ni ó wà nílé, kò sí nílé, kò sí nǹkan tó kan Sunday. Owó oúnjẹ ọ̀kọ̀ọ̀kọ̀ dáhùn nínú account ìyá. Tí ó bá ṣe ìyá tí tọ́jú dùn la láti ìgbà ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, tí èyí ṣe ìyá tí wọ́n ti ń send owó sí dáadáa tẹ́lẹ̀, kí ni ọba máa ná? Ìyá ọba ti kú tipẹ́. Àwa ń sọ fún yín pé ẹjọ́ wálé, má jẹ́ nǹkan bàjẹ́ tán. A mọ̀ wípé bí Sunday wà lé o, 1001 Sunday ò lè dáyà múlẹ̀ bí kú Ọlọ́run bá dé.
Ọjọ́ ìyá ló pé tíyà fi kú, ṣùgbọ́n tó bà mí lọ́kàn jẹ́ ni pé ó ti ṣẹlẹ̀ sí mi rí. Níjọ́ tí mo wà nílùú London tí wọ́n sọ pé ìyá mi kú, gbogbo London dàbí orí àkìtàn lójú mi. Èmi tí mo tiẹ̀ ṣàtìpó tí mo sí lọ́wọ́ ìjọba tí mo, ṣùgbọ́n níjọ́ náà lọ́hùn bí ìgbèyàn ń ṣàtìpó náà ni, torí wọn ò níwèé ìgbélùú. Mo sì fẹ́ gbà kí n tó padà. Ìyá mi kú, mo á wòkè, mo wọlé, ah, ṣé wọn ò ní mọ̀ àti ìyá mi ò fi lélẹ̀ báyìí? Àwọn ọ̀rẹ́ mi gbogbo àtàwọn èèyàn mi míì tí wọ́n fẹ́ràn ọlọ́mọ ńlá, àwọn ni wọ́n sìnkú ìyá mi. Sunday bó ṣe gbajúmọ̀ tó, tó ní kàràmọ̀ tó, bí ẹ bá jẹ́ mùsùlùmí, ọjọ́ ìyá kú náà wọ́n ó ti gbé jù ú kòtò. Èyí tí mò ń sọ fún yín ni wípé kì í ṣe wípé èèyàn lówó ìní èyí jẹ́ èèyàn kú o. 100 ọmọ tó bá dúró ti èèyàn níjọ́ tẹ̀mí ọba bọ́, ẹ̀mí ọ̀bọ̀ ńjọ́ náà. Gbogbo tí wọ́n pè ní dókítà alẹ́ ayé ló pélé ìyàwó Abíọ́lá lórí ńjọ́ tí ó kú. Wọ́n tún gbówó kalẹ̀ pé ṣé owó ni ọ̀yà ẹ̀ mọ̀ ṣe báyìí. Àsìkò tó ńjọ́ náà ó kú. Èé ṣe ẹ̀yin ìyá wa, nígbà ọ̀rọ̀ yín bá kù díẹ̀ tí ó dayọ̀, kí ló dé tí gbogbo yín ń kú bẹ́ẹ̀? Níjọ́ Ràṣídì Ládọjà tó wà lórí àlééfà, jẹ́ bàbá àbíyá wọn kọ́ ló kú tá a wá sórí fíìdì Yemẹtu ńjọ́ náà? Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ́lẹ́yọ̀ ṣáájú. Àwọn abiyamọ tòótọ́ wọn ìgbà a ní kàkà kílẹ̀ ó kú ẹ kílẹ̀ ọ̀yà asá ni o. Ntọ́mọ wọn bá fi kú lójú òun ẹ ń kó wọ́n mọ̀ lọ. Governor Ajímọ̀bí wà lórí àlééfà níyà ẹ̀ kú. Agbára rẹ̀ kà ń jọ́ náà pé gbogbo tí wọ́n pè ní dókítà láyé, ọ̀yá ẹ máa ṣiṣẹ́ lórí ìyá ẹ̀, kò gbọ́dọ̀ kú. Ìyá wa kú àbí òkú? Ajímọ̀bí tí ń bẹ lórí àlééfà ńjọ́ náà ńgbà kú dé, ṣékù òmò náà lọ. Ẹ̀dá bá wá rò pé àbájímọ̀bí kí Alex ni ìyá rẹ̀ fi kú lójú rẹ̀. Àtọ́ bá jẹ́mi gómìnà ní ìnígbà o, ṣẹ́jú Ṣèyí Mákindé ni ìyá rẹ̀ fi kú, wọ́n wà lórí àlééfà. Òun tiẹ̀ lọ ṣèpàdé kan ni wọ́n ń pè é lákọ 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 lákọ.
Ara fún pé nǹkan ṣẹlẹ̀, ìyá ẹ̀ náà kú. Ẹ̀yin abiyamọ, èyí ṣe tẹ́ ẹ̀ dúró jẹun ọmọ. Bó ṣe rí lára mi, mo ń wo condition tí Sunday ọ̀ wà pé ah, lọ́ọ̀yà, bí n bá sì wà nílé ni. Níjọ́ ọmọ ń tara mi jẹnu ní London pé ah, bí n bá sì wà nílé, ìyá mi ò lè kú báyìí. Níjọ́ tí ìràwọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì jáde tán pé tó dàbí ẹni pé kò sírú star ọ̀hún, ó kú lọ́sàn-án gọ̀ǹbà mákin, ó kún kùtùkùtù ọba Ìgbò. Níjọ́ star Awólọ́wọ̀ jáde tán tí ò sírú ẹ̀ mọ́, wọ́n mú wọn jù ẹ̀wọ̀n. Nínú ọgbà ẹ̀wọ̀n náà ni wọ́n ti lọ kéde fún pọ́mọ ẹ̀ kú. Àkọ́bí Awólọ́wọ̀ Ṣẹ́gun ọlásídẹ̀ǹtì, ó kú.
Sunday ọmọ Mọ́jàsọ́lá, ó dé bolúgbọ́n, olúgbọ́n mú mọ́ra. Ó dé bá rẹ̀ ṣàjèjì ojú tì lálọ́, ó dé bá gbogbo wọn, wọn mú mọ́ra. Pàmò rí kó ṣe bí ọkùnrin akọ́gi kì í soje o. Bẹ́ẹ̀ jọ lọ́gọ́rùn-ún ọdún láyé, àdúrà tó ọmọ gbà náà ni pé Ọlọ́run jẹ́ ń gbẹ̀yìn ìyá mi. Ìkan gbà nínú àdúrà rẹ̀ lẹ́nu ntọ́ gbà náà ni pé ọgbẹ̀yìn ìyá ẹ̀. Ó dúpẹ́, èmi náà gbẹ̀yìn ìyá mi. Ọmọ ni ó sìn ọ́, ò ní fẹ̀yìntì sunkún ọmọ. Ẹ̀yin aláṣẹ ọdọwọ́ yín o, ẹ̀yin àgbààgbà lẹ́ Yorùbá, ẹgbẹ́ gbèsè, ẹ bá tẹ bọ́tìnì kọ́ wá sìnkú ìyá ẹ̀. Ẹ mọ̀ pé irú ẹ̀ ṣẹlẹ̀ sí Kánú. Nígbà Kánú náà tí bàbá ẹ̀ kú, àwọn àgbààgbà lẹ̀ Yíbò wọ́n parapọ̀, wọ́n bẹ̀jọba ńjọ́ náà ní wọ́n fi fún béèlì àkọ́kọ́. Ó sìnkú bàbá ìjọba ẹ̀fọ́ wọ́nú o.